أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب علمنا ما ينفعنا وأنفعنا بما علمتنا وزدنا علما. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn àwọn ìtìsíwájú tí a ti mú wá ní ọlọ́kan ọjọ́ kan tí a bí Ọlọ́run ọba ẹlẹ́dàá wa Allah subhanahu wa ta'ala kọ́kà sí inú àwọn ọjọ́sìn tí a fi rí ìyọ́nú rẹ̀ àti ojú rẹ̀, bákan náà tá a fi kẹ́gbẹ́ pẹ̀lú àwọn ẹni ọlá ẹni ìdẹ̀ra ní ààyè tó ga jù nínú aljanna. Lẹ́yìn eléyìí, a dúpẹ́ fún Ọlọ́run ọba tí ó ní kí àfo kó wọ àwọn ìjókòó ìdánilẹ́kọ̀ọ́ wa ní ìgbà tí Ramadan ń bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti bọ́ sálì kìyàmà. Ọlọ́run tó wá ní kí àwa tá a dágbére fúnra wa pàápàdé lẹ́yìn Ramadan, Ọlọ́run tó ní kí á tún pàdé náà. A dúpẹ́ fọlọ́run náà o, láì jẹ́ pé nǹkan kan la ṣe fọlọ́run, kì í sọgbọ́n kan, kì í sagbára kan, kódà kì í ṣe pẹ́ sìn la mọ̀ ọ́ sìn, bí ọ̀jẹ́ pàánù Ọlọ́run ọba òun náà lélẹ́yìí. Ọ̀wá sí ohun tí ó jẹ́ kí eléyìí kọjá ṣàánú àtòrí fún wa bíi kọjá pé à ń lékún ní dáadáa, táàfin lè ságbà àwọn tí wọ́n ti ṣáájú wa pẹ̀lú ikú, àwọn ọ̀run táwọn ò rí kí mọ́ káwọ́ gbájúmọ́, àwọn àwẹ̀ táwọn ò rí gbà káwọ́ gbájúmọ́, bẹ́ẹ̀ làwọn ọṣẹ́ rí tó jẹ́ pé tí wọ́n ti dópin. Gẹ́bà Nẹ́bí ṣe sọ fún wa pé idha mata ibn Adam inqata anhu amaluhu illa min thalath. Àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí tiwa ò tí ì dópin, ara ìdópin rẹ̀ iná ẹ̀tún níjókòó wa yìí. Abẹ́lọ́n kí ọ gba ogun ẹ̀ lọ́wọ́ wa o, ó sì wá ní lórí láyé àti lálùkìyàmà. Ní tẹ̀síwájú nínú tírà èyí tí a ń gbéyẹ̀wò, èyí tá a mọ̀ sí sẹ́rù sílsílà ar-Rasail ti Sheikh Al-Fawzan, èyí tá a wà lórí ìtumọ̀ tí ń jẹ́ at-taghut, àwọn òrìṣà àti àwọn tó jẹ́ olórí wọn. Pàápàá jùlọ àti wá gbé ọ̀rọ̀ tì lórí àwọn at-tawaghit, lórí àwọn tí ń jẹ́ òrìṣà, àti wá bọ́ sí àwọn ìbéèrè àti dáhùn tó tẹ̀lé àwọn ìdánilẹ́kọ̀ọ́ náà nínú tírà náà. Pàápàá jùlọ ìdánilẹ́kọ̀ọ́ tí a sọ̀rọ̀ lórí ẹgbẹ̀yìn, òun náà ni ohun tó ní í ṣe pẹ̀lú pé nínú ìbéèrè tí wọ́n bi Sheikh pé àwọn wo ni onísúfí, ǹjẹ́ wọ́n ń bẹ mọ́, tí wọ́n sì mú àwọn àlàyé wá lọ́lọ́kin ọ̀jọ̀ kan lórí eléyìí. Àwọn àlàyé yìí àti mẹ́nubà fún wa. Àìtí jẹ́ kó yé wa nínú ìdánilẹ́kọ̀ọ́ tá a ṣe gbẹ̀yìn pé orúkọ lásán iná ni eléyìí ní ọmọ jẹ́ tá a bá rà wọn tí wọn ò ní àwọn pátipàti tí ń bẹ lọ́wọ́ àwọn tí ó jẹ́ àwọn gòlátù sùfíyà. Bó ti jẹ́ pàtí ẹ̀ bùkátà orúkọ yẹn gan, torí pàtí jó yé wa pé orúkọ yìí anabi sallallahu alaihi wasallam, anabi ọmọ tí ń jẹ́ bẹ́ẹ̀, àwọn sàhábà ọmọ tí ń jẹ́ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni wọn ò sì ń ṣe ẹ̀ńtà lè ṣàfitì àtàsọ́wùf sí ọ̀dọ̀ wọn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ní ìtumọ̀ tí wọ́n gbé kalẹ̀ fún, tí wọ́n gbà lérò pé òun náà ni kéèyàn mọ́ nínú àti kéèyàn mọ́ níta, á pé ìtumọ̀ eléyìí ń bẹ náà al-Qur'an inú tá nẹ́bí mú wá ní eléyìí làmọ̀ sí àtẹ́síkíyà tọ́lọ̀ sọ fún wa pé òun náà òjíṣẹ́ sí yín láàrin yín láti mọ ọkọ yín tíra, láti mọ fi àwọn tí ò yẹ yín mọ̀ yín, wa yuzakikum, kó sì mọ ṣe kíni, kọ́ mọ ṣàfọ̀mọ́ yín látara àwọn ọ̀wà àti látara àwọn ọṣẹ́. So eléyìí àwọn àlàyé ọlọ́kan ọ̀jọ̀kan ti wáyé lórí ẹ̀. A sì jó yé wa nínú àwọn pátípátí tí ń bẹ lọ́dọ̀ àwọn èèyàn yìí, òun náà ni kí wọ́n sọ pé gbogbo tí ń bẹ lórílẹ̀ pátá kò sí nǹkan kan tí exist àfọlọ́run ọba Allah. So ó túmọ̀ pé gbogbo nǹkan pátá Ọlọ́run ni òun náà, látàrí pé àwọn náà fẹ́ sọ̀rọ̀ àwọn di Ọlọ́run ọba. Lélẹ́yìí láfi mọ́rí àkídà al-hulul, wahdatul wujud, al-ittihad, àti kí wọ́n mọ̀ sọ pé èèyàn ti wà sọ́là.
So àmú àwọn àlàyé wá lórí eléyìí, a sì fún wa lápẹẹrẹ Atilmizani, a fún wa ní àpẹẹrẹ Alhallaj, a fún wa ní àpẹẹrẹ Ibn Arabi tóun tiẹ̀ declare pé ajá àtẹlẹ́dẹ̀ tó ní Ọlọ́run ọba tòun ni, àbí èyí tó tiẹ̀ sọ pé òun gẹ́lẹ́ Ọlọ́run Ọlọ́run lòun náà, tóun bá ń sàfọ̀mọ́ fòun ṣe fúnra òun ni. Àmọ́ àwọn àpẹẹrẹ míì náà wá tó jáde kó nu tíra yìí láti já mọ̀ pé láwùjọ wa lẹ́nìí irú àwọn èèyàn bẹ́ẹ̀ náà kù ní òfin ní ṣeun tí wò pera wọn. Gbogbo àwọn tó ń bá ànù innaka waliyu dhalika wal qadiru alayhi innaka ala kulli shay'in qadir. Èyí tí ó wá jẹ́ ìbéèrè táwọn tẹ̀síwájú ń bẹ̀, òun náà ni èyí tí wọ́n bi Sheikh pé athabakumullah, Ọlọ́run kó bá wa san yín lẹ́san. A sọ fún wa pé gbólóhùn báyìí nígbà táwọn fẹ́ béèrè ìbéèrè lọ́dọ̀ onímọ̀, ara àwọn ẹ̀kọ́ tá a rí kọ́ lára àwọn sọ̀hábà nẹ́bí sallallahu alaihi wasallam náà nìyẹn. Àyíkó tó máa fẹ́ bi ànẹ́bí léèrè tàbí àwọn àfáà tó ṣáájú náà tó máa fẹ́ sọ̀rọ̀, wọ́n lè pé ilam rahimakallah, kọ́lọ̀ kọ́ bá mi kí ọ, tí ń túmọ̀ pé àánú ń bẹ lára wọn tí wọ́n jogún lára nẹ́bí sallallahu alaihi wasallam náà. Bákan náà gbólóhùn tí wọ́n fi bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ àfáà yìí, torí pé àwọn náà ń lérò ń gbà pé àfáà táwọn ń bi lọ́rọ̀ yìí, ohun tí ń ṣe yìí ń ṣe nítorí tọ́lọ́wọ́n ọba Allah. Báwọn ànábì Ọlọ́run ṣe mọ́ sọ pé la as'alukum alayhi min ajrin, ìbéèrè ẹ̀san kankan lọ́wọ́ yín lórí ohun tí ń ṣe yìí. Ayé pé táwọn náà ń ṣe yìí kọjá pé gbàtà bá kójọ tán á sọ pé ọyẹ dáwó kan wá fún wa. So ọwọ́ kó àwa kọ àníyàn wa torí kí la fi ń ṣe. Tó bá tiẹ̀ jẹ́ pa àgbo lọ́wọ́ yín náà, ṣé ìyìn la fẹ́ fi wá kẹ́ lè pa kéwù ni àbá ń ṣe nítorí tọ́lọ́hún? Àwọn eléyìí tún lè bá ṣẹ́ wa jẹ́ tí ẹ̀mí wọ̀ bá mọ́, àbáwa náà táwa náà ń wá tá à ń gbọ́ra wa. So àbùkátà al-ikhlas níṣẹ́ yóò fi ní bàjẹ́ bàbá gbowó lọ́wọ́ ara wa. Ọlọ́run tá a fẹ́ gbowó ọ̀yà lọ́dọ̀ rẹ̀, àbùkátà ká iṣẹ́ tá à ń ṣe yẹn nítorí rẹ̀ nìkan. A sì bùkátà kọjọ ta Nabi sallallahu alayhi wa sallam. Eléyìí ni àwọn tó ń béèrè béèrè lọ́dọ̀ àfáwà yìí fi ń sọ́njọ́ náà lọ́hùn pé athabakumullah, Ọlọ́run tẹ́ ń torí ẹ̀ ṣàánú wa tẹ́ ń dá wa lẹ́kọ̀ọ́ yìí, Ọlọ́run kó bá san yín lẹ́san rẹ̀ o. Káwa náà káwọn mọ̀ wò ó pé ṣebí ráìtì wa ni àfáà jẹ wá, tàbá bí yẹn gbọ́dọ̀ dá wa lóhùn ni, àwa ní láàánú àti ẹ̀tún níbẹ̀ lọ́hùn fún wọn. So bí a bá lè pọ́n koko abọ̀rọ̀ sí kínni a pọ́n báyìí báyìí. Ara ẹ̀kọ́ tá a kọ́ lára àwọn tọ́jú àwọn aṣáájú wa lélẹ́yìí. Nígbà wọn ṣàdúrà àfáàfáà àtẹ́ pọ́lọ́nkọ́ sẹ́yìn lẹ́sàn lórí àwọn ọ̀dánilẹ́kọ̀ọ́ tẹ̀ ń ṣe fún wa. Ọwá ní ẹ̀yin onímọ̀ wa, wa ma huwa al-farqu bayna man ghayyara hukma Allah walladhi yahkum bi ghayri ma anzala Allah. Wọ́n ní kí ni ìyàtọ̀ tí ń bẹ láàrin ẹni tí ń yí ìdájọ́ Ọlọ́run ọba padà àti ẹni tí ń dájọ́ pẹ̀lú nǹkan ẹ̀mí yàtọ̀ sí ìdájọ́ Ọlọ́run ọba. Kí wọ́n lè sì tá a fà wá sọ fún wọn. Wọ́n ní aljawab ìsìn náà ni pé kullu sawa'un, àtìkẹ́ni àtìkejì, ẹni tí ń yí òfin Ọlọ́run ọba padà àtẹni tí ń fi ìdájọ́ mi ìdájọ́ yàtọ̀ sí ìdájọ́ Ọlọ́run ọba, wọ́n ní dọ́gbandọ́gba ni méjèèjì. Gbólóhùn ká sọ pé dọ́gbandọ́gba ni ó yàtọ̀ sí ká sọ pé nǹkan kan náà ni. So dọ́gbandọ́gba ni tí wọ́n sọ yìí, wọ́n ń torí pé kí ni walakin hadha min babi tasni alayhi. Ṣùgbọ́n ìbéèrè tẹ́ ń béèrè yìí, ìbéèrè bíi kí wọ́n fẹ́ mọ dọ́gbọ́n, kí wọ́n fẹ́ mọ fọ́kọ mọ́yọ̀ ni iná ẹni béèrè yìí. Wọ́n torí pé kí ni li'annahu idha hakama bi ghayri ma anzala Allah, bẹ́ẹ̀ bá ń dájọ́ tí ẹ̀ bá ti dájọ́ pẹ̀lú nǹkan mi tó yàtọ̀ sí dájọ́ Ọlọ́run ọba, wọ́n nírú ẹni bẹ́ẹ̀ faqad gayyara hukma Allah, ẹni yẹn ti yí ìdájọ́ Ọlọ́run ọba padà. Pé àìlónìí náà báyìí lọ́lọ́run ni ọdájọ́ wọ́n sì dájọ́ bá mi láì jẹ́ pọ̀ sọ́kẹ́ mo yí ìdájọ́ Ọlọ́run padà, wọ́n lélẹ̀ náà ó ti yí ìdájọ́ Ọlọ́run padà náà ni. Bákan náà ìwà adájọ́ pẹ̀lú nǹkan ẹ̀mí tó yàtọ̀ sófin Ọlọ́run ọba Allah, wọ́n ní ẹlòmíì yóò ṣe tí ó sọ pé ó lẹ́tọ̀ọ́ láti ṣe bẹ́ẹ̀, ẹlòmíì ó sì ṣe lẹ́ni tó kí n bẹ́ẹ̀ nu ẹ̀mí rẹ̀ pé li'anna al-adla fi hukmillah, yóò sọ pé déédéé níbi ìdájọ́ Ọlọ́run ọba ló wà, wal jawru fi ghairi hukmillah, ó ti mọ̀ pé ká lo nǹkan ẹ̀mí fi dájọ́ yàtọ̀ sófin Ọlọ́run ọba, ó ti mọ̀ pé òjòòrò àti màgòmágó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àti wá sọ nínú ìdánilẹ́kọ̀ọ́ tó ṣáájú nígbà táwọn sọ̀rọ̀ pa àwọn tọ́gùtì náà alhakim bi ghairi ma anzalallah, pé ẹni tó bá gbà pé ká ṣèdájọ́ pẹ̀lú nǹkan míì tó yàtọ̀ sí ìdájọ́ Ọlọ́run ọba nínú alukur'an àti sunnah nabi sallallahu alayhi wa sallam tọ́lọ́ da ju òfin Ọlọ́run ọba lọ, irú ẹni bí ọmọ jẹ́ káfíìr. Ṣùgbọ́n tó yẹ pé ilẹ̀ fún mọ́, ó gbà pé ìdájọ́ Ọlọ́run ọba ló dáa, Ìdájọ́ kan ọ̀dá tó, ṣùgbọ́n látara ọ̀kẹ́júà rẹ̀ àbí wọ́bìá rẹ̀, ó wá dájọ́ pẹ̀lú nǹkan tó yàtọ̀ sí òfin Ọlọ́run ọba, yóò mọ̀ jẹ́ ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n kò ní jẹ́ kíni, kò ní jẹ́ káfíìr. Ló fi jẹ́ pé àwọn àyà tó wá nípa al-hukmu bi ghayri ma anzalallah, ààrẹ tó parí pé wa man lam yahkum bima anzalallah fa ulaika humul kafirun, fa ulaika humul fasiqun, fa ulaika humuz zalimun. A rí pé mẹ́tẹ̀ẹ̀ta ní ó gbé wa níbi kí ó pè wọ́n ní káfíìr. Ẹni tó bá sọ pé òfin àgbilẹ̀rọ ọ̀dà àjòfin Ọlọ́run ọba lọ, pé òfin sẹ̀ríà kílẹ̀ tí wọ́n ń sọ, sẹ̀ríà bẹ́ríbẹ́rí, sẹ̀ríà gẹ́rígẹ́rí, sẹ̀ríà fúnnilọ́rùn, ṣèkìní kan, pé democracy tá ń lọ ike sẹgbẹ́ sẹ̀ríà fìfì, káfíìr lẹ́yìn ọmọ jẹ́. Kódà kó kírun kó gbààwẹ̀ kó tó bá dàlí kìyàmà, tó bá láwọn kùfáàrì dà, àárín wọn ni ó dìde. Ṣùgbọ́n tó gbà pé tọ́ wọ́n ń lò lé wa lérí ní àgbà, ó sì gbìyànjú, sì ń banújẹ́ lórí rẹ̀, ó sì dá lójú pé òfin tá ń lò yìí sára rẹ̀, kò sì jẹ́ ní tí ń polongo rẹ̀, kò sì jẹ́ ní tó tẹ́ lọ́rùn, irú ẹni bẹ́ẹ̀ yóò mọ̀ jẹ́ pòkì àbí kọ́ mọ̀ jẹ́ alábòsí, zalimun li nafsihi. Ẹni tó yẹ kó wà ní first class nínú àwọn ẹrú Ọlọ́run ọba tọ́lọ́run pé ẹrú tó fakọyọ lélẹ́yìí, òun ní ọwọ́ wà ní lókèdà, kì í ti kọ́lọ́run bó tì dànù. Tó ló fi jẹ́ pé ipò wo lèmi àtiwọ́ wà, báwo lòfin Ọlọ́run rí lọ́dọ̀ wa, pàápàá jùlọ lórí àwọn tí ń ṣẹlẹ̀ láwọn àwùjọ tá ń bẹ, kí là ń fẹnu wa sọ nípa òfin Ọlọ́run ọba? Sáà ń torí pa fẹ́ pílìsì àwọn ọmọ èdè ènìyàn, sáà ń sọ pé nǹkan báyìí ò sínú ìdájọ́ ẹ̀sìn torí pé àfẹ́ káwọn kí wọ́n sunkún. Àwọn tó ẹ̀kọ́ lọ́wọ́n bá ti júwe fún wa pé kò sí ohun tẹ́ ẹ lè ṣe, pòkì ńláńlá ni wọ́n, ẹnìkan ò bú Ọlọ́run ọba tó wọn, kátó wá sẹ̀ pé ànẹ́bì ní ọ̀wá wúwo lọ́dọ̀ wọn. Sáwọn tó pọ̀ Ọlọ́run ọba ló lòsì, àwọn tó ní ọwọ́ Ọlọ́run ọba gẹ mọ́ ọgẹ báyìí ni pé akágàn lọ́lọ́run ọba, pé ọwọ́ Ọlọ́run èlé yọwọ́. Àwọn tó sọ pé Ọlọ́run ọba bímọ tó sì lóhun ò bímọ lọ́ní àìmọye. Wọ́n ní yadullahi maghlula, wọ́n ní inna Allaha fakirun, wọ́n ló lòsì lọ́lọ́run. Ṣé àwọn nílẹ̀ wàá wò pé nǹkan kẹlẹ́ fẹ́ fi pílíìsì wọn ni òfin ní bú Ọlọ́run ọba mọ́, ni òfin ní bú ànẹ́bì mọ́? Àwọn tó kọ́ àwọn náà wọ́n sọ pé ànẹ́bì ya wèrè, wọ́n kọ́ ànẹ́bì lólórin, àbí sáà kàwọn lẹ́yìn náà Al-Qur'an ni. So báyìí láṣẹ mọ́ rí kìí ṣe ohun tá a lè fẹ́ kù. Àìwá gbọ́ràn ẹ̀ tí wọn àbí bí tá a bára wa kọ́lá tá a bá rí òfin yẹn lò àbí tá a rí apply bó ṣe tọ́ àti bó ṣe yẹ, ẹnu wa ò gbà ká sọ pé ò sí. Ìsọ pé ò sínú Al-Qur'an àìmọ̀kan ni, torí pé ọ̀rọ̀ Al-Qur'an táwọn wò yẹn tẹ́kọ̀pọ̀lọpọ̀ kẹ́ ń sẹ́nu jàùjàù sọ̀rọ̀ ẹ̀sìn. Kódà ẹlòmíì dá agbádá ìmọ̀kan àti láwà ní àìmọ̀kan pẹ̀lú fìlà rẹ̀, ìsì ń jẹ́ orúkọ àfa ẹ̀sìn fi jẹ̀sìn lógun. Nìkẹ́yàn yanu pa pé ìdájọ́ pé ẹni tó bá bú ànábì kan pa ò sínú Al-Qur'an, àbí kéèyàn tẹ̀ yanu pa kó gbogbo àwọn àdìsí tó gbé wá àdìsí bàrúfù náà àdìsí rọ ni. Kéèyàn páyà Ọlọ́run ọba, ọjọ́ tá a dùn wájú Ọlọ́run ọba rojọ́ lálùkìyàmà, kò sẹ́nìkan tó gbọdọ̀ dùn mọ́ ihun tí ń ṣẹlẹ̀ àbí ọ̀nà táwọn aláìlẹ́kọ̀ọ́ mùsùlùmí gbà tí wọ́n láwọn fẹ́ fi apply òfin ẹ̀sìn, torí pé ń túmọ̀ pé àwọn gan ẹ̀sìn òjókòó lára wọn. Ṣùgbọ́n lèèyàn wá túmọ̀ ká máa sọ pé ìdájọ́ tó yẹ nì, ṣùgbọ́n yìí kẹ́ ẹ̀ dà bọ́n bá sì dá báyìí kọ́ wọ́n da bá a ṣe yẹjú ọ̀rọ̀ ẹ̀sìn nìyẹn. Torí àìmọ̀kan gbogbo ẹni tó bá sọ pé ìdájọ́ pé ẹni tó bá bú ànẹ́bì kún wọn pa kò sínú alukur'an, nídájọ́ pé ẹni yẹn gẹ́gẹ́ ọmọ alukur'an. Anabi sallallahu alayhi wa sallam, Ọlọ́run ọba fúnra ẹ̀ ló clear anabi pé ma atakumur Rasul fakhudhu, ohun tá anabi bá ti mú wá fún yẹn gbà mú o. Àwa rí ẹni tó bú anabi sallallahu alayhi wa sallam, tánàbí ní talẹ́ntì ọba mi kí tẹ́kì alágbájá tí ó jẹ́ ń sinmi lára rẹ̀. Àdìsẹ́ wà nù sahih alimami al-Bukhari. Gbogbo àwọn àfáà tó ń fẹnu wọn wá rọ́ọ̀fù yẹn bí wọ́n pé kí ló ṣekú pa ẹni tó ń pè ní Káàbù búnú Ashraf. Ìmọ̀ ọkùnrin yóò bu ànẹ́bì, ànẹ́bì sì ké sáwọn ọ̀pẹ́tọ̀ talẹ́ntì ó gbà mí jọba ń tẹ́kì rẹ̀ pé kí wọ́n lọ pa wọ́n sì pa. Àdìsẹ́ ń bẹnu Sahih Bukhari. Kẹ́yìn wá kó àwọn òrújú kan wá ṣebí wọ́n bá ànẹ́bì ń sojú rẹ̀, á sọ pa ìlẹ́kọ̀ọ́ náà ni. Ìdájọ́ Islam ó ní ìpele ìpele, sọ pé al-hukmu bi ghairi ma anzalallah iná ẹni tá à ń tìrìtì lọ́wọ́ tó sì jẹ́ mọ́rù kọ̀díyà sáà. Nígbà tá ànẹ́bì ń bẹ Mẹ́kà ní Mẹ́kà tí Islam ò tí ì rinlẹ̀, tọ́lọ̀ ń sọ fún pé tí wàhálà bá pọ̀ jáde fìlú lẹ̀ fún wọn. Ṣé gbẹdẹmú kẹsẹ́ Islam òfin yẹn ti jókòó ni àbí kò tí ì jókòó? Gba ẹ̀jẹ̀ jọ dáhùn, kètí ìjókòó àbí láàfin mọ́ rí àwọn ọ̀dájọ́ ní Mẹ́kà.
Tọ́lọ̀ ní ká nẹ́bí ó jáde, àyà ọya ẹ̀dójú ogun kọ wọ́n tó bá gbógun kọ yín, ó padà dé lẹ́yìn ìgbà tọ́lọ̀ ní ká nẹ́bí ó ṣe kíni, uzina lilladhina kutilu, abẹ́ẹ̀kọ́ ni Ọlọ́run àwọn tí wọ́n ń pa, Ọlọ́run bá ní a ti yọ̀ǹda fún wọn kí wọ́n jáde báyìí. Nígbà ọya Ọlọ́run ní àwọn tí wọ́n ń pa a ti yọ̀ǹda fẹ́yìn náà pé ẹ gbógun tì wọ́n, faqtuluhum haythu sakiftumuhum. Àwọn abéèrè pé àyà ẹ jáde ní Maka, àyà ẹ gbógun tì wọ́n nígbà tẹ́yìn náà ti ṣe kíni, tẹ́ ti lágbára. Bẹ́ẹ̀ náà ni kọ̀díyà bíbú ànẹ́bí sallallahu alaihi wasallam, àwọn kẹ́ bu lábùgbé nígbà tí wọ́n ń bẹ ní Maka. Ìgbà tí wọ́n dé Mẹ̀dínà, ìdájọ́ mi dé ló yẹ kó gba àwọn tí wọ́n execute wọn tá a sọ irú Káàbù fún Ashraf nígbà wo ni. Ọ̀kẹ́ nìyẹn tọrọ àfẹ́ pẹ́mẹ́, àwọn àfáà ti sọ̀rọ̀ lórí ẹ̀. Ó kọ́ téèyàn bá pè wá kó lọ jẹ wá lógún, kásà ti jẹ́ ní ire níwájú ọba tó dá wa. Tí ọba ní bákan la jẹ́, tọ́lọ́mbà la jẹ́ bẹ́ẹ̀, ṣebójú rẹ̀ ọmọ lálẹ́ kìyàmà. Ẹlẹ́ẹ̀kejì pé ìdájọ́ méjì ní gbàtà nẹ́bí ń bẹ láyé. Ẹni tó bá bú ànẹ́bí, tó bá wú ànẹ́bí, ànẹ́bí ó dáríjì, kọ́lá kọjá lu Mẹ̀dínà náà. Tó bá sì wú ànẹ́bí, ànẹ́bí ó pé kó ṣe kíni, kó ẹ̀sìkíùtì rẹ̀. Tó gbàtà nẹ́bí ò ti sí láyé mọ́, ẹni tó bá bu ìmà àyìn inú kí wọ́n pa àyìn yuqtalu adẹ́n, bẹ́ẹ̀ kí wọ́n pa pé a fi ṣe ìjẹníyàwó tó bá lóhun túbà gẹ tó bá jẹ́ mùsùlùmí, wọ́n pa. Tàbí ká nẹ́bí o pé òun fírí rẹ̀ tíkẹ́ẹ̀tì méjì nígbà tánẹ́bí ń ṣe kíni, tánẹ́bí ń bẹ láyé. Ṣùgbọ́n gbà tánẹ́bí ò ti sí mọ́, gbogbo ẹni yóò tó bá bu á lò òfin pípa fún ni bó ṣe rìn lẹ́nu gbogbo tíra nìyẹn o. Tó bá wá jẹ́ pé ó túbá lóòótọ́ lálùkìyàmà kò ní wọná, Ọlọ́run gbà túbá rẹ̀ láàrin rẹ̀ àti Ọlọ́run ọba. Ọ̀dà ó ń sìn náà nísìn, wọ́n gba mú bí wọ́n lo ṣẹ̀ríà, Ọlọ́run túbọ̀ wọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ṣé ìsọpọ̀ wọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ òun túbá yẹn àtàṣà fúnla ẹ̀sọ́ ni wọ́n mọ́ jù lóko, wọ́n jù lóko láfi ní kùtìlà adẹ́n, wọ́n pa á nípa pé àfọ̀n punishment tí ṣẹ̀ríà sọ. Àbólè tó lóun oníjà lè mọ́sí wọn oníge lọ́wọ́, wọn ò gé lọ́wọ́. Ló fi jẹ́ ká mọ̀jọ́ takò lákàá ìwà pé àwọn mùsùlùmí gbà níbi ọwá lòun ti túbá, ẹ̀tọ́ á ní wọ́n pa, wọ́n pa. Bí wọ́n ṣe gé olè tọ́jalè lọ́wọ́ tó jẹ́ mùsùlùmí tó lóun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, bí wọ́n ṣe ju onísìnà tó ti níyàwó ńlẹ́ lóko tó lóun ò ní ṣe sìnà mọ́. Mo rò pé yé díẹ̀díẹ̀. Ìgbà tí òwá ti sàn nẹ́bì mọ́ yẹn, gẹ́gẹ́ bá ṣe mọ ẹsikúùtì àwọn ń sìnà gbogbo àwọn eléyìí bẹ́ẹ̀ wọ́n ẹsikúùtì òun náà. Tọ́ba dẹ̀ kìyàmọ̀ tọ́lọ̀ máa mọ̀ kó túbá lóòótọ́, kò ní í jìyà mọ́, yóò bẹ́ẹ̀ nu olóríire. Tọ́ba jẹ́ pé káfìrí ní kọ́ bẹ́ẹ̀ ti ń ṣẹlẹ̀, òun ní ọ́pṣàn méjì, pàápàá jùlọ lọ́dọ̀ àwọn màlìkíyà. Kọ́dọ̀ ọjọ́ wá lójú káwọn kí ọmọ jáde ló kọ́ lé kéwu wọn tí sì ń júwe pé àìmọ̀kẹlẹ̀ fi hàn yìí. Tíra tẹ́ ń lò lé kéwu yìí fa, tẹ́ ń fa ọmọ ní ṣáádà lé lórí, tẹ́ mọ̀ sọ fún wọn pé ẹ jáde, ẹ mọ lọ sórílẹ̀, ẹ ti dòkè nínú mọ̀, ẹ jẹ́ ọmọ yé wọn pé ẹ ti di òkè. Ohun táwọn èèyàn mọ̀ ẹ mọ̀ fi mọ̀ wọ́n, sẹ́wọ̀n tí wọ́n mọ̀ lọ́yẹ̀kẹ́ tún mọ̀ sọ di àìmọ̀kẹ́ fún wọn ni. Matinu Risala, Matinu Risala, tíra tẹ́ ń gba ṣáádà sànàwíyà àbí tàwùjìhíyà tẹ́ ń gbà lé lórí, ìbẹ́nu ẹ̀ pètèpètè báyìí pé ẹni tó bá bú ànábì sallallahu alaihi wasallam pé wọ́n pa á ni, ọ̀sọ̀dájọ́ ti mùsùlùmí. Ọwọ́ bọ́ sí ìdájọ́ ẹni tó jẹ́ káfìrí, ó ní tí ẹnìyẹn bá bu ìṣẹ́bàwú bi ghairi má bi kafar, tẹ́nìyẹn bá bú ànábì pẹ̀lú nǹkan kan tó yàtọ̀ sí ohun tí òjò nígbàgbọ́ nù rẹ̀. Lápẹẹrẹ nísìn, káfìrí fẹnu rẹ̀ wá rọ́ọ̀fù pé ànábì tí ní kẹsà ànábì tèmi o, mẹ́ẹ̀ pè mí ní kíni rẹ ẹ̀ nípa ẹ̀ ní ṣe kíni torí pé kọ̀gbá gbọ́nà ní òjò tẹ̀lé. Mo rò pé yé wa ìtì mẹ́nu Maliku Sọgír inú tíra Matinu Risala tí a fà wá Zaidu Al-Qayrawani tọmọ pè ní Maliki kéke, àtànú Zamarudani, Azamarudani tó jẹ́ sẹ́rù rẹ̀, Mukhtasar Ali, gbogbo àwọn tíra yẹn lẹ́bàá bẹ̀bẹ̀ tí a Malikiya tẹ́ǹkà nílé kéwú yìí. Ṣùgbọ́n pírọ́blẹ̀mù tá à ní ni pé ọ̀pọ̀lọpọ̀ ṣe bí àwọn tíra fíkìú tí wọ́n kẹ̀ mọ́ kọ pé ìdájọ́ báyìí, ìdájọ́ báyìí, wọ́n ṣe bí wọ́n èé ní wọ́n gbára lẹ́nu alikitaabu wa sunna nu Qur'an àtàdé, wọ́n ṣe bí wọ́n kẹ̀ ń sọ lásán ni. Àwọn sì fi ṣe takribu wa tashil lil mubtadihin, àwọn tó jẹ́ àwọn tó ṣe pilẹ̀ ẹ̀kọ́ tó yẹ pé ìwọ ò lè dá kó sínú alukur'an láti mú dájọ́, ò lè dá bọ́ sínú àdìsí láti mú dájọ́. Wọ́n kẹ́ wá sọ pé ìdájọ́ rẹ̀, ìdájọ́ rẹ̀ ni. Tí mọ̀ rẹ bá ń dàgbà, ọmọ àdìsí tí wọ́n gbára lé tí wọ́n sọ. Tí mọ̀ rẹ bá ń dàgbà, ọmọ ayé alukur'an tí wọ́n ṣe kíni tí wọ́n gbára lé tí wọ́n sọ bẹ́ẹ̀.
Àwọn wa ní méjì wá ní ìdájọ́ tí ó bá jẹ́ mùsùlùmí. Tẹ́ ẹ bá rí establish, kódà kí wá sẹ́yìn ẹni tó bú ànábì kìí sẹ́yìn lẹ́pa, olórí ní ó ṣe kínní ní ó pa lẹ́yìn investigation. Wọ́n lọ wí báyìí, ṣé bẹ́ẹ̀ ló wí lóòótọ́? Kí ni ń tọ́ sọ? Ṣé gbólóhùn yẹn ṣé èébú ni àbí ẹ ṣe èébú? Gbogbo eléyìí wọ́n ṣèwádìí rẹ̀. Kéde kí wọ́n kẹ̀ múlẹ̀ wọ́n lọ bá ànábì wọ́n sì pa là. Tó bá jẹ́ tí èsè mùsùlùmí, lọ́dọ̀ àwọn màlìkíyà wọ́n ní ìdájọ́ rẹ̀ ó pín sí méjì. Ìmá tó bá dúró lórí pé òun bu òun bu, wọ́n pa, tàbí kó sì rẹ́dì pé túbà táwọ́bà tiẹ̀ ní kó di mùsùlùmí, ànábì tó bú yẹn kó gbà fún nífìnnú fẹ́dọ̀ láì jẹ́ pé fọ́ọ̀sì rẹ̀. Bí ṣe ń bẹ́nu Martinu Risala ni pé ìgbà síláàmù yẹn ní kíni tiẹ̀ ní ìtúsílẹ̀ rẹ̀ tí wọ́n bá ní pa. Tó ìjẹ́ pé Martinu Risala yẹn, Màlìkíyà yẹn, òun ni kóòdì tí gbogbo sẹ̀ríà court Nàìjíríà fi operate. Gbogbo sẹ̀ríà court masi àbí Málìkí náà wọ́n ń lò tí wọ́n fi ń dájọ́ mbẹ̀ ní Nàìjíríà. Àfàwọn kọ̀ọ̀kẹ́ tó bá lọ́jú ni wọ́n gbé masi àbí ló fi jẹ́ pé kéèyàn jẹ́ lọ́ọ̀yà kò túmọ̀ pé ọmọ eléyìí o. Kódà kéèyàn lọ ṣe lọ́ọ̀ sẹ́wọ̀n pé sẹ̀ríà lọ̀ táwọn wú yẹn náà tautology ni, sẹ̀ríà náà ní jẹ́ lọ́ọ̀. Ṣùgbọ́n àìmọ̀kẹ́ pé àwọn ìbókẹ̀dé ẹ̀sán wọn á pé common law and sẹ̀ríà law. So eléyìí náà túmọ̀ pé àìmọ̀kẹ́ tún bẹ́ẹ̀ nínú ọkọ̀ tẹ sọ nǹkan yẹn náà gan bẹ́ẹ̀ ṣe ní learned colleagues ní yẹn, ó túmọ̀ pé lẹ́nì yẹn ò tí ì dé peak, pé inú ọkọ̀ tẹ tún fi ń prove pé ọ̀gá nìyẹn náà, ó tún hẹ́ ń bẹ̀ pé àṣà ìmọ̀kẹ́ tún bẹ lọ́dọ̀ tí náà pé common law and sẹ̀ríà, àbí kẹ́ pé common law and Islamic law. Ṣùgbọ́n common law and sẹ̀ríà law, ohun tẹ̀sán náà ni pé common law and law law. Mo rò pé ti yé wa. So it's better ká sọ pé common law and Islamic law. Ṣùgbọ́n eléyìí ń júwe pé wà fawqa kulli dhi ilmin alim, gbogbo onímọ̀ pátá lọ́tún lọ́gàá lókè rẹ̀. Ṣàkóso ìwé ṣe learned colleagues àbí? Ṣùgbọ́n àwọn náà tún rí àbùjẹkù lọ́dọ̀ àwọn learned colleagues ló jẹ́ pé làwọn náà fi ní wò wá pé àbákúrí làwọn èèyàn yòókù ni. So ẹn tí a náà ṣẹ̀ṣẹ̀ rí àlọ́ gan bí wọ́n ṣe ń pè yẹn ká bá wọn pè é bẹ́ẹ̀ kó lè yé kèé tó ṣe gbogbo wọn. Ẹn tí ó bá ké àwọn kútùbù sunan, kọ́gbọ́ alukurani yẹ, kọ́gbọ́ àdìsí yẹ, kèé ṣe just handout tó kà ní kíláàsì nígbà tí ń ṣe lọ́ọ̀ lọ́wọ́ ni kọ́ ni ó fi gbọ́ àwọn màdìmọ́nàtì, àwọn kọ́ńtẹ́ǹtì tí ń bẹ nínú ṣẹ̀ríà gangan kí ó fi gbọ́ yé. Lọ́jọ́ pé just anybody kọ́kẹ́ lè bọ́ta àtàrà àwọn tí wọ́n fi jẹ adájọ́ ní ṣẹ̀ríà kóòtù Nàìjíríà, táwọn náà tún bẹ́ẹ̀ bí pé ò sí ìdájọ́ yẹn náà alukur'an. Àwọn pé a ṣe èsì àsọ̀bíyà lọ́fẹ́ di yín lójú, lọ́fẹ́ bò láká yín mọ́lẹ̀? Ṣe èsì pé torí pé àwọn ọmọ ilé kéwù yín kan ń sọ bákan, àbáwọn àfáà yín kan ń sọ bákan lẹ́yìn náà tó fi jẹ́ kí wọ́n fi ń joyè adájọ́ ṣẹ̀ríà? Ẹ̀rọ mọ́ àbà wá pé tọ́ba tẹ̀ wá kó dájọ́ ṣẹ̀ríà dọ́dọ̀ yín, adájọ́ ṣẹ̀ríà, ṣé ṣẹ̀ríà tẹ̀yìn náà ti ń takò lórí social media yìí, tẹ̀yìn náà ń sọ pé ò sí, ṣé sì rí dá? Àbọ̀ àmọ̀ pé a jẹ́ pé irú àwọn tẹ̀ ń kọ́ social media, àbí tẹ̀ ń sọ, àbí tẹ̀ ń báàkì, àbí tẹ̀ ń sí àyè, ń júwe pé inú àlámà sá àpáyé ń parẹ́ lọ ni. Tánibí sọ pé ìzá òsínìdàlà amúrò ila ghairi alihi fantasiri sáà, pé tí ò fìtì níbi àwọn àmánà kẹtọ́ bá ti gbé sọ́dọ̀ rẹ̀, ẹ mọ̀ wò ó pé ayé ń parẹ́ lọ nìyẹn. Ó túmọ̀ pé tá a bá ti rí sẹ̀ríà court of appeal, àbí kí ẹ kọ́ dí ẹ tó fi ajá yọ ń bẹ̀, lọ́ọ̀yà kìíní kan, justice kìíní kan, tóun náà tó à ń sẹnu jàùjàù sọ̀rọ̀ sẹ̀ríà tí ò já yanjú ẹ̀ lọ́tọ̀ pé àwọn eléyìí náà ṣe ohun tí ọ̀dà, ṣùgbọ́n òun náà ṣe ohun tí ọ̀dà, ìyá tiẹ̀ ní, ṣùgbọ́n ìka ẹ̀ fún ní ìjẹníyà. Eléyìí la fẹ́ kọ́ sọ, kì í pọ̀ sọ pé kò sí inú alukur'an. Mo fi wá ní bàbá àìmọ̀kan, first class àìmọ̀kan ní kí ẹ̀ sọ pé kò sí dájọ́ inú alukur'an. Ohun tó ń sọ ní pọ́lọ́wọ́n fẹnu ànẹ́bì dá sọ́rọ̀ ẹ̀sìn, páwọn tó bá jáde lẹ́nu ànẹ́bì ẹ̀ ṣe ẹ̀sìn. Ẹ wá já wò odidi òkú ẹ̀sìn inú arkanu al-Islam. Kò sí arkanu al-Islam tó jẹ́ pé gbogbo ẹ̀ wà detailed explain nínú Al-Qur'an láì jẹ́ pé ànẹ́bì ní pé àwọn tó jẹ́ pé ànẹ́bì ló compliment àlàyé rẹ̀ fún wa. Kódà àtá ṣahadatan pé ashhadu an la ilaha illallah wa anna Muhammadan rasulullah, méjèèjì yẹn pẹ̀lú ànẹ́bì ṣàlàyé rẹ̀ fún wa. Tánẹ́bì ó bá ṣàlàyé rẹ̀ ni kò ní mọ̀ sọ fún wa pé ẹni bá wí la ilaha illallah mukhlisan Tó díẹ̀ tó wí ní tó dénú rẹ̀ tó mọ́ kẹ́gá tí èsè fọkọ̀ mọ́yọ̀. Ara àwọn input tánàbí fi yẹn fún wa ni pé just anybody tó wí la ilaha illallah kẹ́sọ̀ kó ti di mùsùlùmí. Just anybody tó wí la ilaha illallah ńgbà tó fẹ́ kú kọ́lẹ̀ sọ pé lọ àlìjẹ́nà straight. Ó lè mọ́ wọná kó ṣe láǹfààní ńjọ́ kan. La fi rí àwọn mọ́jẹ̀mú la ilaha illallah táàmù mú àwọn ẹ̀rí rẹ̀ wánú alukur'an, táàmù mú wánú sunna. Mọ́jẹ̀mú Muhammadu Rasulullah àmọ́ rí nínú alukur'an, àmọ́ rí nínú sunna. Káwá bọ́ síbi sọ̀láàtì. Àní iṣó pé iṣó jálùwàlá àfa àtọ́báráyà rẹ̀ nù kur'an yọ gbẹ̀bù. Ó rí gáìt, ó rí ìgbẹ́, abẹ́ẹ̀kọ́ ni kọ́dà ìgbẹ́ lórí ìtọ̀ gangan Ọlọ́run ọ̀la mọ́lẹ̀. Ṣùgbọ́n akẹ́tí mọ̀ pé ìtọ̀ ìgbẹ́ ò ní sábà wá kítọ̀ ọmọ wá. Nọmba one wọ́n àwọn ṣáájú kátórí nọmba two o lè gbé wọn mọ́. Ṣùgbọ́n iṣó kò síbi tó ti rí iṣó bó ṣe kéré tó yẹn, iṣó kínkín wọ́n kò lè bàdíjẹ́. So ajẹ́kọ́ lè bàdíjẹ́ yẹn gan, ó lè ba ẹ̀sìn rẹ jẹ́. Ìdí tó fi ń jẹ́ mùsùlùmí ó lè bà á jẹ́ tó kí tó bá ti sọ òní nírun. Ajẹ́kọ́ Yorùbá ní ẹ̀rọ rẹ̀ pé iṣó kínkín lè ba ìdí jẹ́, ìdí tí èèyàn lè fi wà lìjẹ́ náà iṣó lè bà á jẹ́. Tó bá ń kírun tó só tó ń kírun mọ́ ọbẹ̀ inú ẹ̀ṣẹ̀ kàbá ìrí lọ́wọ́ pẹ̀lú inú gbáǹkọ́ gbé ẹsẹ̀ ò ní rí. Ọ̀dà ẹ̀yà lọ bí zakat ní sọ́ọ̀bù zakat, Ọlọ́run sọ pé ká yọ zakat ni nínú owó, nínú dúkìá wa. Ọ̀sọ̀tàgbẹ̀ náà pé kó yọ, kí láà yọ, èló lówó wọ́n dà tá a fi yọ odidi òpó ẹ̀sìn. Àfààyàn ò lè rí inú Al-Qur'an. Pẹ́rẹ́gì mélòó ni nǹkan oko yóò tó tá a fi yọ sakati nù wàá tó hakọ̀ yawma hasadi lọ́lọ́run sọ́nà Al-Qur'an. Ọ̀dà sáàmù ọyọ sàká níbi iṣu, sáàmù ọyọ bẹ́ẹ̀ Kùránì ọ̀sọ́. Dúkìá aládìẹ, sáàmù ọyọ sàká níbi adìẹ, Al-Qur'ani ọ̀sọ́. Tàbá ní yọ níbi adìẹ nínú súnà, kí ló lè wọ́n níbi adìẹ? Sáyọ sàká níbi pákí. Ó ti jẹ́ pé níbi àwọn grains, àwọn nǹkẹ́ wóró tá a lè preserve láti mọ yọ sàkáàtì, tá a fi ní mọ yọ bí àwọn ọṣù tí ò fi ní ilé ilé pé tí ìṣúra bá ti wọ ọ̀fà báyìí tí ò fi sí mbẹ́. Ọlọ́run sì ní ibi wa mimma razaqnahum yunfikun. Àyà yẹn lè wà shamil nafakọ, ó lè jẹ́ anafakọ alwajib alwajiba àbí anafakọ tí ó jẹ́ àtàtọ́wọ̀. Níbo láti gbọ́ inú sunnah nabi sallallahu alayhi wa sallam. Ọ̀dà èèyàn gan tá ń fà pé ń bẹ kò sí. Téèyàn bá mistake pààyàn, Alukurani sọ pé yóò san díyà, èló ní ọ̀sán. Àyẹ̀kọ́ téèyàn bá pààyàn tó bá fún wọn ní ₦1,000 náà tó lòun ti sanwó ẹ̀mí rẹ̀ fún yín, ẹ bọ̀rọ̀ pẹ́ gbà, torí pé àyà Alukurani ọ̀sọ́ iye tí ọ̀sán, àdìsí ànẹ́bì ló ṣe kíni lọ́sọ. Gbogbo àwọn tá a sọ lásán ọ wà lábẹ́ ma atakumur rasul fakhuzuhu. Kátó a ṣe wàá lọ bí pé Ọlọ́run sọ fún ànẹ́bì pé aṣọ anzalna ilayka dhikra litubayyina linnasi ma nussila ilayhim. Ọlọ́run la sọ ìrántí kalẹ̀ fún wa nẹ́bì láti mọ bí ṣàlàyé ohun tá a sọ kalẹ̀ fún wọn. A jẹ́ pé àwa tá a jẹ́ lẹ́jọ́ àbámọ̀fin náà, bó ṣe jẹ́ pé lọ́ọ̀ kóòdì ní tẹ́mọ̀ hágì mọ́ra yín lọ́wọ́ pé iná section kìnnìkan kìnnìkan, bó ṣe jẹ́ pé dókítà náà tó bá wòyàn sún yóò pé òun ráwọn symptom báyìí, yóò pé kìnnìkan báyìí, tí bẹ́ẹ̀ náà ni alukurani èso ń tọ́kẹ̀ wọnú rẹ̀, kóòdì ní alukurani náà lọ́lọ́run fi mọ̀ sọ pé tọ́rọ̀ bá ṣẹlẹ̀ ọ̀dọ̀ àwọn àfáà ni ẹ dá padà. Ló fi jẹ́ pé ìwọ bábà mẹkáníìkì ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ míì ti fẹnu kọ. Kódà rẹ̀ ń tọ́ láyà tí ń sọ pé gbogbo ẹni tó bá sọ wọ́n pa ọmọ kó ti ṣépè fún ànẹ́bì náà papọ̀ nìyẹn. Tí ó bá sí pé lásìmùlù kọ́ọ̀lù ẹ̀ ṣe kọ́ọ̀lù ni àbá sọ pé ọ̀gá ti bú ànẹ́bì. Kéèyàn láyà ké gbogbo ẹ̀yin tẹ́ bá sọ pé ikú wọn pa ẹni tó bá bá ànẹ́bì ní kiri kan tó yẹ pé iná wọn gbọ́yé àbá àfa tó bá sọ̀pọ̀tì ẹ̀ àbọ̀ṣerú wá sí rẹ̀ pé dájọ́ rẹ̀ nìní bí wọ́n ṣe pa ọmọ rẹ̀ nìní. Àwọn náà sì ní látúbọ̀ tán wọ́n ṣe kiri kan, ó ṣépè fún ànẹ́bì, ó ṣépè fún àwọn sọ̀hábà, ó ṣépè fún àwọn àhímà, Imam Malik, Ahmad bin Hanbal, Imam Shafi. Ebi ẹ̀ náà lẹ́mọ́ sọ pé òpin owó ruru káwà ruru, a sì gbọ́dọ̀ bẹ̀rù àwọn yẹn ká mọ́ spell out Ohun tó jófin ẹ̀sìn wa. Tàbá ní application, báwo láti apply rẹ̀? A sọ pé ẹ wá kẹ́kọ̀ọ́. Bó ẹ jẹ́ pé just anybody wọ́n náà kẹ́ lè kàwé mẹ́sìn bí wọ́n ń ta textbook rẹ̀ rà á kọ́ mọ́ lọ sọ present. Ṣebí manu á sì bá ọ̀kadà tó ra wá pé tí báyìí bá ń ṣe kílẹ̀tọ̀ ọmọ ṣe fúnra rẹ̀. Ọ̀ ṣe wá de pé ọ̀rọ̀ ẹ̀sìn ní kókà kókà ń tẹnu bọ̀. Báyìí torí kó wọn lè ka translated kínní ọ̀kà kókà kókà ń sẹnu jàùjàù sọ̀rọ̀ ẹ̀sìn. Gbọ́dọ̀ pẹ́ sìn tiẹ̀ gẹ́ àfikún ọbọ̀ wò. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run o. La takif ma laysa laka bi ilm. Ohun tí ó bá nímọ̀ nípa Ọlọ́run, ohun tọ́lọ́run ní kò ṣe pé kò sẹnu rẹ fẹ́. Tọ́ bá dá sí láì nímọ̀, kódà kọ́ kọ̀rẹ́ẹ̀tì ọ̀daràn iwájú Ọlọ́run. Pé ò nímọ̀ ẹ bẹ́ẹ̀ mi ṣe wò ó, ọ̀rọ̀ lé bàbá rẹ àbọ̀rọ̀ tara rẹ, ọ̀rọ̀ ẹ̀sìn Ọlọ́run ọba. Sábà pé lẹ́yìn ẹbọ inú ẹ̀sẹ̀ tó tún lágbàá jù ni pé an taqulu ala Allahi ma la ta'lamun aw taqulu ala Allahi bighayri ilm. Eléyìí nípa al-hukm bighayri ma anzalallah, kárí létí ẹ̀ mọ́ ohun tí ń ṣẹlẹ̀ láwùjọ wa. Ẹnìkan wá béèrè pé àwọn tó pa kíní kan ní ẹgbẹ́ pa àwọn adájọ́ sẹ̀ríà ń bẹ, ẹ fílẹ̀ fún ọkùn ọ̀dà tó sẹ́wọ̀n kí wọ́n kó wájú èmi ní sàbẹ̀ kọ́ ni pé èmi kọ́ ládájọ́. Ó sì ní àwọn tí wọ́n yẹ̀wò tí wọ́n yẹ̀wò, ṣùgbọ́n méjì náà ni àwọn náà lè jẹ̀bi kí wọ́n sì lè free wọn bí ṣe mẹ́nu sẹ̀ríà ni, based on investigation tí wọ́n bá rí. Wọ́n lè jẹ̀bi kó wọ́n pa wọ́n, wọ́n sì lè jẹ̀bi kó wọ́n free wọn, àbí wọ́n lè dá wọn láre pé kí wọ́n free wọn, wọ́n kàn lè fine wọn, àbí kí wọ́n kẹ̀ bá wọn wí. Torí pé òǹdè ni pé a lè mọ́ gbogbo nígbà tí n sọ fẹ́ nìkan pé kèé ṣe gbogbo kẹ́kẹ́ àmọ́ ń tà lọ́jà àbí ẹ̀kọ́ gbogbo mọ̀ kọ́nu àníbi pátápá wá láṣẹ, torí pé dáwà gẹ́gẹ́ fúnra rẹ̀ profession ni tó náà sì ń require professionalism. Làáfà ifi sọ̀rọ̀ jàùjàù. Ẹ bá níbi lọ sọ fún wa pé wọ́n pa òun láṣẹ kọ́ wọn báwọn yẹn sọ̀rọ̀ bí làákà ìwọ́n ṣe wọn pé ṣé àyè ibi tó ń wà yìí sọ̀rọ̀ tó fìtì láyè yìí ni sáwọn ẹni tó yẹ kí n sọ̀rọ̀ yẹn fún ni ṣẹ̀pá níbi mọ́ ṣe bẹ́ẹ̀ kí ó tún pa wá láṣẹ pé káwọn báwọn yẹn sọ̀rọ̀ bí làákà ìwọ́n bá yẹ ṣe kíni bọ́ bá ṣe mọ́. So ara àwọn professionalism tí ibẹ̀ ń bi dáwà nìyẹn ni pé ẹni tí wọ́n pa àti ẹni tó pààyàn tó yẹ kí mùsùlùmí ló pa mùsùlùmí. Ẹ̀kọ́rọ̀ Islamic law là ń sọ, ó ti yé àsọ law tiwọ́ kọ́mọ̀ o, tí ọpọlọ gbùrù tó gbé kalẹ̀. Ìdájọ́ mùsùlùmí pa mùsùlùmí ọ̀tọ̀, ìdájọ́ mùsùlùmí pa káfìrí nínú ẹ̀sìn rẹ̀ ọ̀tọ̀. Sáà pa mùsùlùmí fún kèfèrí, àwọn àfọwọ́yànjú rẹ̀ níbo wọ́n lè pa mùsùlùmí fún kèfèrí àbí díyà lásán ní ọ̀sán. Mo fi ní kóòdì ní òfin ẹ̀sìn sọmọ pé àtá pẹ̀lú tí a bá bá pa ọmọ, ìdájọ́ tiẹ̀ yàtọ̀ sí pé just ara àtàkàn ló pa ọmọ ni. Tí a bá bá pa ọmọ rẹ̀, kọ̀ǹdíṣẹ̀ tí wọ́n lè fi pa ń bẹ, kọ̀ǹdíṣẹ̀ tí wọ́n ò fi ní pa ń bẹ. Mo rò pé yé wa. So bá a ṣe pàpẹ̀tẹ̀ rẹ̀ kalẹ̀ nìyí. So ibi tá a dúró sí bí al-hukmu bighairi ma anzalallah tí wọ́n béèrè lọ́wọ́ Sheikh nìyẹn. Ìbéèrè tó tẹ̀lé wọ́n ní athabakumullahu, wọ́n lọ́n tó bá a sẹ́yìn lẹ́sàn rí dáadáa ẹ̀yin àfáwa. Wọ́n ní idha tamma al-muslim bil arkan wal adhkar wabta'ada anil fawa'is wa wasa'il shirk. Nígbà tá a bá rí mùsùlùmí tó ní kàkún fún àwọn òpó ẹ̀sìn, àtàwọn kẹ́ àwọn òpó ẹ̀sìn mélòó ni? Márùn. Àwa rí mùsùlùmí tó ní kàkún fún gbogbo òpó ẹ̀sìn yẹn. Wal adhkar, ìrántí Ọlọ́run ọba, adhkaru sọ̀bá wa masa, àsìkáàrù afẹ́jókòó afẹ́dìde, àsìkáàrù ní ọdún mọ́ gbogbo ẹ̀. Ó sì jìnnà sí àwọn ìwà àlùfàṣà. Sọ pé number one nínú àlùfàṣà zina ni. Torí Ọlọ́run kẹ́ describe rẹ̀ pé innahu kana fahishatan wa sa'a sabil. Wọ́n ó jìnnà sáwọn ìwà àlùfàṣà lọ́rọ̀, kò fojú ṣe sìnà, kò mọ́ fetí ṣe sìnà, kò mọ́ fọwọ́ ṣe sìnà, kò sì ṣe dìmídìmí sìnà. Bẹ́ẹ̀ náà làwọn kò jẹ́ rìbá, kò ṣe kí gbogbo àwọn tó jẹ́ àwọn ọ̀bàjẹ́ yẹn, kódà àwọn okùnfà tí wọ́n tìyàn lọ bí ẹbọ ó jìnnà sí, kì í lọ sàdúrà bí sàárè.
Kọ̀mọ́ sìnkú sílé pé àbáwá yìí pàtàkì, ẹja sìn àwọn kọjá ń tá gbé lórí tẹ̀, kò sí bẹ́ẹ̀. Kódà kìí fọlá ẹnìkan tọrọ tọrọ àwọn wàsáìlú ṣírìkì ni, kìí ṣe pé ṣírìkù gẹ́gẹ́ ni Ọlọ́run wọlé alágbájá, ṣùgbọ́n nú àwọn wàsílà tí wọ́n tìyàn lọ bí ṣírìkù lọ́wà, gbogbo àwọn kẹ yóò jìnà sí. Wọ́n wá ní walakin butuliya bitahawun binadari ila almuharramat wasama'i al-aghani. Wọ́n ṣùgbọ́n ọ̀làdánwò méjì kan, ìmọ̀ wu àwọn nǹkan èèwọ̀. Lápẹẹrẹ lórí fóònù rẹ̀, òun náà ní blue film tí wọ́n wó, àbí fọ́tò àwọn ọmọ obìnrin tó dúró báyìí, tẹ́kẹ́ tó bá tẹjú máyà rẹ̀ báyọ̀ máa wò pé ah, very quick. Àbí kò náà àwọn kọ́mẹ́dì kọ́mọ wo àwọn fíìmù lórí kíní rẹ̀, tẹ́kẹ́ tó bá ti ráwọ̀ yẹn tí mo yọ pa, tó bá ti fẹ́ gbọ́ tó wọ́n ní ìmọ̀ wò wò kú o, àkóró bíi ti ń lọ sọ pé anasiratu hula lak wàlẹ́kà thaniya yóò wó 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 lókè ah, bọ́wọ̀ wọn bá lè tẹ ojú òun ní ọ̀sán á ṣe kíni, òun fẹ́ sojú lóore ni, ah, òun kó bójú yẹn, ojú yẹn ó sì kó bá làákàyè rẹ, yóò kó bá ọkàn rẹ, yóò kó bá ẹ̀jẹ̀ ara rẹ, yóò padà kó bá ní ẹsẹ̀ rẹ, ọ̀rọ̀ ẹnu rẹ àti iṣẹ́ ọwọ́ rẹ, torí pé kámẹ́rà ni ó yìí ti snap ẹ̀ náà. Wọ́n ní mọ́ wòwò kú o, wọ́n ní àdánwò rẹ̀ ni pé wọ́n ní mọ́ ṣe gbogbo òkú ẹ̀sìn ó jìnà sẹ́bọ, ṣùgbọ́n àdánwò tó ní pé mọ́ wòwò kú o. Ṣé gbogbo wa náà ta jókòó yìí, masha Allah, ṣàìwò fíìmù tí wọ́n bá ní aṣọ mi ti fóònù wa nísìn, mẹ́mórì káàdì rẹ, ọmọ àwọn fídíò ti mẹ́mẹ́ ẹ̀rọ pé lẹ́yìn àwọn rẹ́sílì òun ò sì gbédè wọn, irọ́ tó ń pa ní nǹkan tí wọ́n náà ń fẹ́ yìí sí ọ̀bọ̀jọ́ ayé rẹ̀ ṣeré irọ́. Kọ́lá tó bá kò gédé pé òun wo bọ́ọ̀lù tó ń wo ọmọlàkejì tó sẹ́wọ̀n kí wọ́n jẹ̀mú bọ́ọ̀lù gẹ́gẹ́ kó tó jẹ́ wọ̀ tí wọ́n bá gbówó lé táwọn tí sì ń gbọ́ ọmọ wà ní hòhò, sẹ́sì mọ̀ pé ádùn ìhòhò ọkùnrin ọlẹ́nu àlà àbí ẹ̀kọ́ ni sọ̀pẹ́gbà tí wọ́n gbá bọ̀ tí wọ́n gò báyìí wọ́n kẹ̀ bẹ́ẹ̀ wọ́n kẹ̀sẹ̀ gẹ̀ báyìí sí ọ ní pátá tó ọ̀jọ́ pátá lọ́wọ́ kátà lè pọ̀ tó wo bọ́ọ̀lù àwọn obìnrin torí ẹlòmíràn mọ̀ wípé òun èkú wo búlù fìmú tó àá àwọn athletes tó ń wò ní kọ́ nígbà tí wọ́n ń sáré tó wọ kí n tó sun gbogbo àyà rẹ̀ báyìí, àbí èyí tí ń gbá bọ́ọ̀lù àwọn obìnrin àbí táwọn ọkùnrin náà tó ń wò tó ń wo àwọn òhò wọn, àbí ìtàn tiẹ̀ gbówó lé wọn á ní ló fi jẹ́ pé ibi tí wò ó fojú sí ni àwọn míì bẹ́ẹ̀ tí wọ́n náà kó sí o, tó bá ń wọ ẹnìkan léyìn ẹbú wọ́n náà chẹ́kì ara rẹ̀ ibi tí wọ́n náà bá ń jẹ́ yẹn kọ́nẹ̀ tí iṣẹ́ ẹbú káwọ́ náà mọ́ yẹn tètè gbéra rẹ̀ jáde kó mbẹ̀. Ọwọ́ ni àdéhùn àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, wàsàmá àgáni, ìmọ̀ gbọ́ orin. Kódà náà àdéhùn kan tí mo rí lórí social media nísìn, wọ́n làwọn fẹ́ ṣe first Islamic competition, Islamic music competition, wọ́n fún wọn 300,000 kí wọ́n lè bàlùkí àmà wọn jẹ́. Ipò kéní, ipò kejì ó gba 250, ipò kẹta ó gba bóyá 200 máa àti arúbìn náà tó náà bọ́ta, wọ́n ní kí wọ́n kọrin ìṣẹ́jú méjì méjì. Sẹ́yìn náà sì mọ̀ pé ẹ̀yin tẹ́ ń ra kẹ́sẹ̀tì àwọn olórin yẹn, ẹ̀ ń bẹ náà ti ń contribute sábúrú. Bẹ́ẹ̀ ni ẹ̀ sì ń tírèèni etí yín kalẹ̀ fún wọn yọ òjé iná òjé gbóná sí fúnra yín lẹ̀ sì ń lẹ kírètì nǹkan kẹtẹ gbá wọnú etí yín pé kálukú rání ọmọ sàǹfààní létí yín àti inú ọkàn yín. Wọn á ní àdánwò méjì lẹ́ni ẹni pé ìmọ̀ wòwò kú wò ìsì mọ́ ṣe kíni, ìmọ̀ gbọ́ orin àtàyé bímọ o, àti olóyún o, àti òbí ibú o, àtòbí ire o, gbogbo ẹ̀ haramu nínú ìsìlámù. Gbogbo àwọn tó ń ṣe kíní kan jẹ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  tó ń gbọ́ yẹn, àdéhùn bẹnu ilé rẹ̀ sì ń bẹ lára rẹ̀ o. Kódà báyọ̀ làwọn ọ̀rẹ́ tí wọ́n ní ò tí ì gbọ́ tí wọ́n ṣe wá sí wọn tẹ́tí rẹ̀ lé ní àbáyà wọn bí tó fi èdídí dí etí ara rẹ̀ pé wá sí ìmọ̀ wọ̀ bí àwọn nìyẹn. Wọ́n á bí àfa wa léèrè. Sheikh wa ni adhihi kaba'ir, gbogbo àwọn tẹ́ sọ inú ẹ̀ṣẹ̀ gbáǹkọ́ gbì náà lẹ́nu yẹn ń ṣe ẹ̀ṣẹ̀ kí mo pé gbáǹkọ́ gbì. Sẹ́yìn tá a bá ti kaba'ir lásán tó bá ní àwọn ẹ̀ṣẹ̀ gbáǹkọ́ gbì, nọ́mbà 1 ni ìmọ̀rògún pẹ̀lú Ọlọ́run ọba, nọ́mbà 2 ìkéyàn ṣẹ̀wọ̀ àwọn òbí rẹ̀, òfófó, ọ̀rọ̀ ẹ̀yìn, sìnẹ́, ọtí, àwọn kẹyẹ pọ̀. Àwọn kẹwàá ń bẹ tọ́pọ̀lọpọ̀ mùsùlùmí ọmọ pé ńgbà táwọn àfa ń sírò àwọn ẹ̀ṣẹ̀ gbáǹkọ́ gbì àwọn náà mẹ́mbẹ́ méjèèjì tá a sọ yìí náà àwọn àfa àsìn pọ̀ mọ́ iná wọn sì sọ fún wa yìí. Kódà Ẹ̀rì kí mo sọ̀kẹ́ náà pé kéèyàn ó só lórí irun, kọ́ máa wò pé kí wọ́n jáde kí wọ́n lè mọ̀ kí mo só, kọ́ wá kì í mọ bẹ́ẹ̀ inú ẹsẹ̀ gbàǹkọ̀ gbì lọ́wọ́. Kódà tí wọ́n ní bó ṣe lágbára tó bí kéèyàn ó fi Ìsìlámù lẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tẹ́pọ̀ òun náà àtọmọ̀ fojú kéré rẹ̀, òun náà ní kéèyàn ó kírun lẹ́nu tó mọ̀ pé kíblà ní kọ́ máa dojúkọ kíblà, wọ́n nú ẹsẹ̀ gbàǹkọ̀ inú ẹsẹ̀ ńlá lòun náà wá. Ṣe pé àìmọye mọ́sálásí náà sọ pé mọ́sálásí kíblà kọ́ yìí, báwo ṣe mọ́ kí lọ ni ọ̀daràn mọ́rin. Nínú àwọn kàbáyìrì táwọn àfáà síjọ ń bẹ́ẹ̀ pé ìmọ̀ kírun lẹ́nu tó mọ kíblà kọ́ wá kí mọ́mọ́ mọ́ dojúkọ kíblà. Sọ pé àfáà ti sanẹ́ńkàlì ọyẹ ní fúlàrà ká méjì ọkọ̀ jù síbì, ọyẹ méjì ọkọ̀ jù síbì, ọyẹ méjì ọkọ̀ jù síbì, ọyẹ méjì ọkọ̀ jù síbì, ṣètánì ló ń ṣe hédímá fún kí sọ lọ́wọ́ ọba. Ẹlẹ́wàá pẹ̀lú mi àlè pé àfàyín náà máa tu wọ́n lu fàtàmà wájú ọ̀la wọ́n à ń bẹ́ẹ̀ náà ń tọ́sọ̀nù tí ọmọ kíblà bí ìdájọ́ tí ọba mọ kíblà tó wà níbi tí ó sì rẹ́ni tí ó bí òun lélẹ́yẹn. Torí bí Islam ṣe ní strict òfin báyìí, ọ̀tọ̀ á ní àwọn conditioner pé tí condition bá wà rántí báyìí ẹ̀ ṣe báyìí. Sheikh wa ni ìkẹ́nìkejì yìí, ẹni yìí olùdẹ́ṣẹ̀ ńláńlá ni an-nazaru ila ma harrama Allah wastima' ma harrama Allah, wọ́n ni yu'ad min al-kaba'ir, wọ́n ní ẹ̀ṣẹ̀ ńláńlá lọ́wọ́ fa alayhi tawba ila Allah, kẹ́ni yóò ronú kí wà lọ́sọ́dọ̀ Ọlọ́run. Walakin ṣùgbọ́n o, àwọn kẹ́nìkejì yẹn o, ma yakhrujuhu dhalika, ma yukhrijuhu dhalika min ad-din, ìkẹ́nìkejì rẹ̀ kò mú jáde kó nínú Islam o, torí pé ìyọ̀yẹ̀ kó nínú Islam ó le bí kìyàn bọ́ nínú Islam náà ṣe kíni bó ṣe le, ìyọ̀yẹ̀ nínú súnà ó le bí kìyàn bọ́ nínú súnà náà ṣe kíni bó ṣe le, torí al-Islam wa sunna wa sunna iya al-Islam. Wọ́n wá ní walakin yu'tabaru asiyan, irú ẹni yẹn a mọ̀ sírò rẹ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni, wa sahibu kabira, ẹlẹ́ṣẹ̀ ńláńlá iná ni. Ṣùgbọ́n walakin idha taba, tẹ́niyàn bá túbá ila Allah taba alayhi, Ọlọ́run gbà túbá rẹ̀. Ó sì wá ká parí àkórí, ṣùgbọ́n báwo kò wá ṣe rí ibi tá a dúró sí náà ni ibi ní pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba. Ìbéèrè tó last ni a padà bọ́ sí nípa ètò wọn béèrè pé ẹni tí máa ń sin lọ́hùn tó wá jẹ́ pé ń di àwọn àdèmọ́ra ń sóògùn fẹ́ ìtajà inú ògùn fẹ́ lọ́wọ́ sótíyé àwúre àwọ́rò báyìí tó gbé kọ́ àbí tí fi ń para àbọ̀sẹ̀ àbí àwọn nǹkan ẹ̀sọ́ wọ́n béèrè pélé yẹn náà níbi eléyẹn láàbọ̀ sí nǹkan fil umur bakiya nígbà tọ́lọ́run bá tó lápàdé. So kọ́lọ́run wa kí ó ṣe ní rọrùn fún wa. So àwọn tí a bá ní béèrè. Sallallahu alaihi wasallam. 1 2 3 4 naam. 1 2 jazakumullahu khair.
Ìbéèrè mi ni pé gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé Ramadan ṣẹ̀ṣẹ̀ lọ tán láìpẹ́.
Naam.
So bóyá èèyàn wá lóbi tó yẹ kí wọ́n mọ tí ò lè gba àwẹ̀ mọ́ látara ogbó.
Naam. Naam.
So pé wọ́n wá tún sì bọ́ọ̀mù bọ́ yẹn lásìkò yẹn.
Naam.
Kí ni wọ́n lè ṣe lẹ́yìn ìgbà Ramadan tó báyìí?
Lẹ́sẹ̀ ni ò sí láyé mọ́ ni.
Sẹ́ni tí ẹni tó bàbá yà rẹ̀, bàbá yẹn ń bẹ láyé.
Ẹni Ẹ̀ẹ́n ẹ̀ńgbà tí wọ́n ní kí wọ́n tún lè ṣe ńgbà tí ò tí ì kú.
Ẹ wọn ò ṣe tí bọ́ǹbọ́ yẹn fi lọ mú wọn lọ́wọ́.
Ń bọ̀ wá ẹ̀hẹ́n náà pé sẹ́rí ìbéèrè nígbà míì so ní pé ẹni wò ṣé tí bọ̀m̀bọ̀ fi lọ mọ́ ọ lọ, torí kí làgbóyè tí pé ìgbà wo ni bọ̀m̀bọ̀ mọ́ bọ́mọ́ yẹn lọ́wọ́.
Inú àwẹ̀ làwọn gbọ́ yé.
Ẹ̀yìn kọ́
Inú àwẹ̀ làwọn náà mọ̀.
ẹ̀hẹ́n tó kọ́ ẹsẹ̀ kẹ́kẹ́ ní náà alákọ̀ọ́kọ́ ń bẹ̀ òun náà ni pé wọ́n ní ẹni tó ti dàgbà kò lè gba àwẹ̀ mọ́, ogbó rẹ̀ ti di pé pámánẹ́ǹtì, kì í ṣe pé ó sì lágbára àti bọ́ọ̀yàn àbí kòríkọ̀ níṣẹ́ ni pé kọ́ lágbára, kọ́ lágbára, kọ́ lọ́mọ tó lè ṣe.
Kọ̀lágbára o. Ọlọ́mọ náà ni àwọn ọmọ.
Tọ́ba láwọn ọmọ tó lè ṣe tí wọ́n lágbára rẹ̀, ojúṣe wọn fún bàbá wọn ni. Tí ó bá wà lẹ́nu kẹ̀kẹ́ tí ó ṣe kò dárìn kankan. La yukallifu Allahu nafsan illa wus'aha, ọ̀kẹ́ nìyẹn. Náà ẹlẹ́ẹ̀kejì òun ni pé ìbọ̀nbọ́ tá a fẹ́ ṣe fún àwẹ̀ inú kó jẹ́ pé a ti gbọ́dọ̀ gba àwẹ̀ ọjọ́ lápẹẹrẹ ní sí pé mo fẹ́ ṣe bọ̀nbọ̀ àwẹ̀ tòní ti ń gbà yọ, a ti gbọ́dọ̀ parí àwẹ̀ yẹn kì í tó ṣe bọ̀nbọ̀ yẹn. Ó túnmọ̀ kó tẹ́ pé wọ́n bá fẹ́ ṣe nínú àwẹ̀ Yóò túmọ̀ pé tí wọ́n bá ti ṣe, tá bá ti gbà àwẹ̀ tán lálẹ́ ìjọ́ tá gbà àwẹ̀ yẹn o, lọ́jọ́ kejì rẹ̀ ní ń ṣe ìbọ̀nbọ̀ àwẹ̀ tàná, àwẹ̀ tọjọ́ kejì ń ṣe ìbọ̀nbọ̀ rẹ̀ ní ọjọ́ kẹta. Tó bá yẹ kí mo fẹ́ ṣe ìbọ̀nbọ̀ yẹn papọ̀, mo lè ṣe é nígbà táwẹ̀ bá parí tí ń ṣe gbogbo ẹ̀ papọ̀. Èmi ò tí ì rí kàtọ́ sọ pé dandan nú àwẹ̀ lọ́gbọ́dọ̀ ṣe kíni lọ́gbọ́dọ̀ ṣe tẹ́yìn wá rí kó fi ṣe mí láǹfààní. So bó tiẹ̀ jẹ́ pé tó bá ṣe nú àwẹ̀ yẹn, á yẹ pé yóò tún jẹ́ ìṣe ìrọ̀rùn fẹ́ni tára ní tóun náà lè mọ́ ṣe kíni táàkà tí ọ̀rá àwẹ̀ gbà, ó lè fẹ́ lọ́lá torí pé ó lè ṣe gbogbo ẹ̀ papọ̀. Tó pé gbà táwẹ̀ bá parí ní ó ṣe kọ́lá kábọ́kọ̀ tiẹ̀ lágbára nínú àwẹ̀ yẹn, kò túmọ̀ bó jẹ́ pé fa'iddatu min ayyami ukhar tó ti yé yẹn, bẹ́ẹ̀ náà ni fídíà rẹ̀ náà ó lè ṣèwọ́n náà ní ayyami ukhar tí ò ní jẹ́ ayyamu Ramadan. So bó ṣe jẹ́ nìyẹn. So àyè ṣe ìbọn yẹn ní in advance pé tàwẹ̀ tò ní báyìí pàtàkì àti ìparí rẹ̀ àti gbọ́dọ̀, torí pé àwọn àfáà ní ó lè padà lágbára kí ọjọ́ yìí ó tó lọ. Àwẹ̀ ń bọ̀ ní sọ̀wádìí nítọ̀ ìbọn ń bọ̀ tí ń ṣe kalẹ̀ ó já gbé fún àwẹ̀ tààtì o torí mọ̀ ọjọ́ ìrọ̀ ọjọ́ àwẹ̀ kọ̀ọ̀kan ni ọmọ lọ ọmọ á ṣe ìbọn ń bọ̀ rẹ̀ pé tànẹ́ tó bọ́ fún mi ti ń rí gbà, torí pé tẹ́ egun bá padà lọ lé ńkọ́ láàrin ìgbà táwẹ̀ ń lọ. So èyí tí àríkà tẹ́rì rẹ̀ sì múnádókò lọ́dọ̀ wa ni, wallahu alam. Naam. Wa alaikum salam tọkọtọ wọn tó sọkùn lọkọ
Ìbéèrè tí mo béèrè nípa ọ̀rọ̀ orin tí ẹ ṣàlàyé láìpẹ́, orin ṣàlàyé láìpẹ́ àti àwọn fíìmù tí a máa ń wò.
ọ̀rọ̀. Naam. Naam.
Wípé nísìnyí tá ìgbà táwa ti gbọ́ pé ká gbọ́ orin wípé kò dáa.
Naam.
Ṣùgbọ́n ní environment ibi táwa wà bí ẹni tí èèyàn lè mọ̀ pé ó máa ń gbọ́ orin, ó sì máa ń wo fíìmù.
Naam. Naam.
Tí wọ́n pé èèyàn bá kọ̀ fún àbí èèyàn tí ẹ̀ kọ̀ fún gan, tí kì í ṣe pé ẹ̀ṣẹ̀ tí ó dá ní èèyàn náà dá.
Naam. Naam. Ẹ̀ṣẹ̀ tó dálé yẹn dá. Sẹ́rí àwọn sọ fún wa sẹ́rí àwọn ibi tí Ọlọ́run bá firi wa káwọn ọmọ wọ́ra wa wọnú kéèsì. Kọ́nà méjì ọba sí béèrè káwọn ọmọ kírètì béèrè ní túláàsì. So wọ́n ní àwa ti gbọ́ kó ní ọ̀dà àwẹ̀ gbọ́. So àìwò òkú o, ẹnìkan wà ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wa. So báyà sọ fún ẹ̀rí pé ọ̀nà méjì ní báyà sọ fún àbá àti ẹ̀wá sọ fún ẹ̀wá ní sẹ́hun tí ń ṣe ní sáwà ní ọ̀lẹ́sẹ̀ rẹ̀. Àfi tẹ́ bá yọnu sí ohun tí ń ṣe. Àbí tí ń gbọ́ tẹ́yìn wọ́n kékeré sèmi ní ń gbọ́, ṣùgbọ́n ẹ̀nà rárá ń tẹ́tí sí pé ah kí kọ́ ségi orin. Sódìé torí pé ohun tí Kùránì sọ fún wa ni pé níbi tí wọ́n bá ti ń ṣe ohun tó ta ko òfin Ọlọ́run ọba, Ọlọ́run ní ìwọ kó ń bẹ́. Ó tún ọ̀kẹ́ Ọlọ́run tó kọ́ ọmọ sọ fáwọn kẹ́tù wọn ò ní gbọ́ kébé mi ó sì mọ̀ ṣe é nì. Sódìé wọ́n wá kó ń bẹ́ tí ó fi bọ́ sí ibi nǹkan mi. Ìyàtọ̀ wà ń bẹ láàrin pé báyà lápẹẹrẹ nísìn ẹnìkan ta kẹsẹ̀ tí ládùúgbò yà àbọ̀ kẹ́ ń kọjá lọ. Ìyàtọ̀ ń bẹ láàrin pé ìwọ náà ń tẹ́tí ọ̀ ń gbọ́ al-istima' sótíé pé ìwọ gẹ́gẹ́ ń tẹ́tí, istima' ni pé ìwọ gẹ́gẹ́ ń tẹ́tí sí nǹkan ni. Ó yàtọ̀ sí pé ọkàn gbọ́ ọjà wa. Iná ẹ̀ ní àdìsí Ibn Mas'ud àti Nafi' tí wọ́n ní àfa Ibn Mas'ud ní Nafi' pé àtẹ́símá Nafi' pé ṣe nǹkan fèrè tí wọ́n ń fọ́n ni sọ̀tọ̀ ń gbọ́. Àwọn kẹwàá ní àwọn tó fẹ́ proof orin wọn ni ẹ ṣe bí òun ọ̀gbọ́ òun fọwọ́ rẹ̀ dítí ní wọ́n ń bi ẹni tó jọ ọmọ ọ̀dọ́ rẹ̀ pé ṣé ń gbọ́, àjẹ́ pé ó ń kóhun sínú ẹ̀ṣẹ̀ tó bá yẹ pé kọ̀dá ní torí pé wọ́n ní ohun tí ń ṣẹlẹ̀ ni pé gbígbọ́ tó ti mọ̀ kóhun ní òní tẹ́tí gbọ́, ṣùgbọ́n ǹjẹ́ ń tún dún wọ́n ń plé orin lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí wọ́n ní ọ̀fẹ́ mi sí ọmọ bá lọ kò sì dùn mọ́. Ọ yàtọ̀ sí wọ́n tí wọ́n ní wò pé wọ́n náà kẹ́ra ń mírí báyìí kọ́lọ̀ lè ra ọmọ jẹnu pé wọ́n bọ̀rọ̀ pàfà náà tún kọ́ sọ pé òun náà ń gbọ́ nìyẹn. So ìyàtọ̀ ń bẹ láàrin ẹni tí ń gbọ́ àbí ọwánú etí rẹ̀. Èyí tó wá da ojúṣe yín sí irú ẹni tẹ́ sọ ni pé ẹ gbọ́dọ̀ rí pẹ́ sọ fún kéèké wá ní ẹ aṣọ fún àbá aṣọ fún, ìṣe tiẹ̀ ni pé kọ́ sọ fún. Man ra'a minkum munkar falyughayyirhu biyadihi fa in lam yastati' fa bilisanihi. Tẹ́ bá fẹ́ràn dáadáa tẹ́ fẹ́ fúnra tẹ́yìn òfin gbọ́ ni dáadáa náà ẹ gbọ́dọ̀ extend ẹ̀ dọ́dọ̀ mọ́lá kejì ẹ̀rí mọ́ òwú káyé tí ó bàjẹ́. Torí àfàwà Ibn Qayyim kọ́ yẹn nínú ohun táwọn ṣàlàyé nínú ọ̀rọ̀ orin yẹn tí àwọn ńgbà táwọn ṣàlàyé tiwọn, wọ́n ní kódà tabarẹ́ ni tí mo ti mọ́rọ̀ yẹn náà wá tí Alukurani ọ̀lápa nínú ẹ̀mí rẹ̀ tí kí wọ́n ọ̀lápa wọn torí pé orin tí ń gbọ́ yẹn ni wọ́n torí pé sọ́wọ́tùl àgáni ó ti ẹ̀rìsìn àti Alukurani wọ́n ní fi qalbi abudin la yajtami'ani nínú nùníyà wọn méjèèjì ò lè jókòó síbẹ̀ sínú ẹ̀mí, ohun orin àti ohun kíkà Alukurani bọ́kẹ́ bá ti ń wọlé ọ̀kan yà wọ́n jáde fún kẹ́ni. So bẹ́lẹ̀ yẹn sì jẹ́ ni tá a bá ti yọnu sí tá a ní òsì mọ́ fọgbọ́gbọ́ àlẹ́sẹ̀ so ká sì rí pa sọ fún. Naam, wa alaikum salaam tó kọ́tù. Naam. Naam.
Naam. Naam. Kò sí kíni kò só. Naam. Naam. Naam, ọ̀tọ̀ ni ń ta sọ, ọ̀tọ̀ ni ìbéèrè tẹ́ mú wá, ìbéèrè yín ọ̀tọ̀ ni. Wọ́n ní ẹni tó yẹ pé nígbà tá a sọ pé kàbáyé ní kéèyàn ó so kọ́mọ kírun, ẹni tó yẹ pé sọ wà ń gbọ̀n bọ̀ kò so, ó ti yé sìn, àtọ́ bá gbin nìkan ló lè sóso yẹn torí pé só mọ́ dá láàmú wípé sóun náà kó sí. Ìdáhùn gan lọ́dọ̀ gbogbo ayé náà ni pé kò sí kíni tó pé kò tí ì so mànà, àbí ẹ̀kọ́ ni àbó ti so ni. So ìdájọ́ yẹn ọ̀dọ́dọ̀ rẹ̀ aláwọ̀kọ́ ni tọ́wọ́ tó yẹ kó wá síkì ní só ń dá láàmú tí ìdí rẹ̀ ti di pé no break no jam, àwọn so pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ sọ pé òun ti ní ọ́nsúrù pé kọ́mọ ṣe kíni kọ́mọ kírun lọ pẹ̀lú bẹ́ẹ̀ tó gbà tó bá fẹ́ fi gbogbo kóró omi dúrọ́ọ̀mù kẹsàlọ́ látẹ́ lábẹ́ so ẹ̀rí àsìlámù ó firi rẹ̀ tọ́wọ́ pé so tiẹ̀ ti dàmọ́ di ọ̀kẹ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì wá ni pé ẹni tó bá jẹ́ pé iṣó wa ń gbọ̀n tó yẹ kó so tí wà ń pa á mọ́ra, méjì lọ̀rọ̀ àwọn àfáà lórí àwọn kẹ́ni kò nírun. Àfáà Ibn Azmi Az-Zahiri wọ́n ní torí pé àwọn gbé sí pé ebi ẹni tí gbẹ̀ ń gbọ̀n tí ń pàgbẹ́ mọ́ra àbí tó ń gbọ̀n náà ni, wọ́n ní kò ní sí òṣùrùn níbi ìsọkẹsọkẹ ìpọkẹpọ, kò ní sí ìtìmínánì náà, ò ní sí ìfọkànbalẹ̀. Ẹ kò yọ ọmọ ọrùn dípọ̀ kò níjọ pé tó kọ̀ fẹ́ kọ́ jáde, àwọn kẹ́ gbé lọ síbẹ̀, wọ́n ní kò ní nírun. Àwọn kẹ́ ní tábà ti kọ́sà lórí èyí tá dísí wá fún ìgbé àtìtọ̀ pé ànábì ní alhakinu pé lásọ̀láta alhakinu, pé ẹni tí ń pàgbé àbìtọ̀ mọ́ra pé kò ní sọ̀láàtì. Wọ́n ní láàyè ṣe ti pé kò nírun rárá ni àbí irun rẹ̀ ò ní kún. Àwọn kẹ́ ní irun rẹ̀ ò ní pé ni tó irun tá a bá ti fọkàn balẹ̀ kí wọ́n á ní ohun tó wá dáa jù náà ni pé bí sọ bá ń gbọ̀n wá, ẹgbẹ́ bá ń gbọ̀n wá, ká lọ sí kíni. Àfi tó bá jẹ́ pé kíní ẹ ti fẹ́ dé kọ́ báyá pé àṣà táyà lọ́wọ́ nísìn, a lè ra gbìyànjú ká fi sálámù. So àti parí ẹ̀ tẹ́ wá kú tail end, so ó lè sódíé ọ̀kẹ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì wá ní pé iṣó gẹ́gẹ́ fúnra rẹ̀ kódà Ọlọ́run fún onídàájọ́ tó tó special níbi sọ̀láàtì, tó yẹ pé tó bá sọ pẹ̀lú ẹni tí máa ń fojú burúkú wò pé wọ́n á sọ pé ta ní sọ ní ìwọ̀ tí ẹ̀ nílá káì gbà tí sọ ń gbọ́n ní ẹ̀ kò ti jáde ni. Bẹ́ẹ̀ bá wà lórí ìrun tí ó bá tí ìsó tí só bá ń gbọ̀n, ọ gbọ́dọ̀ rí pé òun sókó tó yípo kó lórí ìrun. Ọ gbọ́dọ̀ torí pé mo fẹ́ só pé ìsó ń gbọ̀n kọ́ wá jáde lọ ọ̀ta torí pé Ọlọ́run só ọ̀lẹ́kọ̀ọ́. Ìsó yẹn gbọ́dọ̀ dé kó tó jáde. Lànà bí sọ pé ẹni yòówù táwọn lórí ìrun tí ó bá tí gbóòórùn àbí kọ́ gbọ́ ohùn só fàlàyé sọ́rí kọ́mọ́ tí jáde kó níbi ìrun, torí pé o lè pé yóò wá kọ́mọ̀ wá. Mo ti rẹ́ tóbi wípé òun fìlì iṣó, òun wá jẹ́ ìgbà tó wọ́n dé ta báyìí iṣó ní kẹsà lọ fún rẹ̀ ni. Mo sọ ti ráì lẹ́kọ̀ọ́ rẹ̀, ó ti fi bàrún ara rẹ̀ jẹ́. Ká mo á fi ní kódà ọ̀nà wà níbi iṣó ta bá só lórí ìrun tọ́tọ́ jẹ́ kọ́. Àdìsí wà látọ̀dọ̀ àní sallallahu alaihi wasallam pé tí ọba só lórí ìrun tó kẹ́ tó só tó lè wò pé kí ló mú tó fi jáde, kódà yóò tún mọ jẹ́ ìbalẹ̀ ọkẹ́ pé wọ́n lè wò pé àbí inú máàmù ń bí ni, àbí wọ́n ṣe ń kéwù ní ọ̀tẹ́ lọ́rùn ni, àbí wọ́n ti ń pẹ́ jù ni. Tó yẹ pé o ti só lórí ìrun báyìí tó fẹ́ jáde, ọ̀tọ̀ á sì identity pé mo só ni o, ọ̀fọ̀ múmú rẹ̀ báyìí ọ máa jáde lọ pé kó lè mọ̀ pé ìsó ló mú ọ jáde, kìí ṣe tọ̀, kìí ṣe gbẹ́, kìí ṣe pé bínú ìmáàmù ń kàkà kọ́, kìí ṣe pé bínú kọ́ ọ̀fẹ́ kírun lẹ́yìn lágbájá kọ́, kìí ṣe pé ìmáàmù ń pẹ́ kọ́. Ẹjá wo ẹ̀sìn wa, ẹ̀sìn Islam, pé ọ̀tọ̀ ṣe identity ID card pé so mo púpù ni o. Tọ̀ bó ṣe jẹ́ nìyẹn. Now wàhálà sọ̀rọ̀ dọ̀gá ah, last person ní àti mú nọ́mbà ni. Now
Ẹni tí a ń kírun lẹ́yìn rẹ̀, àwárí tó ń sáré kírun, sáré kúrò lẹ́yìn.
now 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 wọ́n lẹ́yìn tá à ń kírun lẹ́yìn rẹ̀ tàrí pé wọ́n ń sáré kírun ni dípọ́ kẹwàá ní bàtà lè kírun lẹ́yìn rẹ̀. So táwa bá ti rí pé ìsáré kírun yìí ìlè rí gbogbo tó yẹ kí n ṣe níbi irun mi ṣe kọ̀sá burú kájà lẹ́yìn rẹ̀. Wọ́n tó yẹ kó ń bá ní permanent imam, ẹ lè rọ́jú bá kí já kẹ pé sákèsí kẹ padà tún rùn mí kí, torí pé ẹ fẹ́ kọ̀rẹ́tì rẹ̀ sójíé ẹ fẹ́ dá wàhálà alẹ́. Òun sì ní permanent imam mọ́sálásí báyá mọ́sálásí yín tí èsì pé accidental pé ẹ̀kẹ́ ń kọjá lọ. Ah, imam ẹ̀dàkùn ìrún ta kí kódà bóyá ní fẹ́ pé ń tún mi kí gẹ̀gẹ́ pé ìyìn tí àtà ìráskáàrù ṣe ìrọ́kẹ̀ fi balẹ̀ kódà àrífà tí a kà kí ní kẹ́dàkùn tó bá dìgbà mí ẹmọ orun tiwa náà ẹmọ àmọ́ ẹ̀kọ́ bá ṣe wí. Tí wọ́n tó bá kó ti jáde wá nítọ̀ kódà ẹ̀rí pé wọ́n jáde lẹ́yìn yín ni torí pé ohun tá a fẹ́ ṣe yẹn, so I apply hikma. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìsáré ta ní ń sáré fátíà rẹ̀ bó ṣe sáré tó ní ọkà àdọ́gba àrí àsìkáàrù ṣe ọtí ẹ̀wá kéré àrí mẹ́ta mẹ́ta ṣe láwọn gbogbo àwọn kìíní, a sì ní pé arírùkú wa ṣe àrí kìíní kan tọ́ akẹ́tì wo ni pé kò irun rẹ̀ ọ̀dá tó ní kò túmọ̀ pa nírun.
So wallahu alam, torí pé ẹ̀yin tẹ́ rírù máàmù yẹn, ẹ lè ṣàlàyé bó ṣe ń ṣe yín lẹ́yìn rẹ̀ àti bí ṣe ń ṣe ju bẹ́ẹ̀ mi ṣe gbọ́ ọ lọ. Bẹ́ẹ̀ ṣe sọ fún mi ni mo ṣe dáhùn yìí. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.